Ògo ni fún Ọlọ́run pé a tún ní àǹfààní míì láti wá sí GCK ojoojúmọ́. Gbàgede yìí ni Ọlọ́run ti ń lò láti bá àìní ogunlọ́gọ̀ ènìyàn pàdé. Bí a ti múra láti tẹ́tí sí ìránṣẹ́ Ọlọ́run, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì, ó dá mi lójú wípé nínú ìbùkún tọ́lọ́run tún ti pèsè sílẹ̀ yanturu fún wa, mo gbàdúrà wípé a ó gbà tiwa, wọ́n ó gbà tiẹ̀, èmi náà rí tèmi náà gbà. Ẹ bá mi ká lọ bí olùṣọ́ àgùntàn ti ń múra láti ṣe àjọpín ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣeun púpọ̀.
Tẹsalóníkà kejì orí 2, mò ń ka ẹsẹ̀ 4. Ẹni tí ń sòdì tí ó sì ń gbé ara rẹ̀ ga sí gbogbo ohun tí à ń pè ní Ọlọ́run. Ohun tí Nebukadnessari ṣe gan nìyí, ó gbé òrìṣà dìde, òrìṣà wúrà, ó sì sọ wípé n kò mọ Ọlọ́run kankan mìíràn, èyí ni tí mo fẹ́. Orí kẹta dẹ̀ nìyí, mo ti gba gbogbo rẹ̀. Ó ti gbàgbé òkúta tó jáde ní orí kejì tó kọlu ère wúrà idẹ fàdákà tó sì wó gbogbo rẹ̀ túútúú, tí òkúta yìí sì di òkè ńlá tó bo gbogbo ayé. Ó lóun ọ̀fẹ́ rántí gbogbo yẹn mọ́. Ohun gbogbo tó mọ̀ báyìí ó ní òrìṣà tí ó gbé kalẹ̀, ẹni tí ó ń takò tó sì ń gbé ara rẹ̀ ga, tí ó ń pe ara rẹ̀ ní Ọlọ́run tàbí tí à ń sìn tó bẹ́ẹ̀ tí ó jókòó ní tẹ́ḿpìlì Ọlọ́run, tí ó ń fi ara rẹ̀ hàn pé Ọlọ́run ni òun. Jẹ́ èyí ni fún Nebukadnessari nìkan bí? Gbogbo ẹlẹ́ṣẹ̀ ni, gbogbo apadà sẹ́yìn ni, gbogbo ẹni tó ń fi ẹnu jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n wọ́n jókòó bí Ọlọ́run, wọ́n dúró sí ìpele ìpípẹ́ àkíyèsí kí ayé yí wọn ká, wọ́n ń pe àkíyèsí àwọn èèyàn sọ́dọ̀ ara wọn. Jẹ́ pé ọkùnrin yẹn níbẹ̀ yẹn, gbogbo èèyàn gbọ́dọ̀ wá kó wá tẹríba fún un. Ìdí obìnrin kan wà níbẹ̀ yẹn tí gbogbo èèyàn gbọ́dọ̀ wá kí ó wá tẹríba fún un. Ǹjẹ́ òrìṣà kan wà tí ó sì ń jọba tá a gbé kalẹ̀ lónìí? Àwọn èèyàn kan ń bẹ, wọn kì í kàn múra pé wọ́n jẹ́ onígbàgbọ́, wọ́n dúró, wọ́n rò bí onígbàgbọ́, wọ́n ń pinnu gẹ́gẹ́ bí onígbàgbọ́, wọ́n ń gbé gẹ́gẹ́ bí onígbàgbọ́. Iná, òjò, òòrùn tó mú janjan, òkun, wọ́n dúró gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìhàlẹ̀mọ́ni, ìlérí, inúnibíni, ìlérí, gbogbo tó kò jẹ́, wọ́n dúró gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àwọn olódodo nìyí, wọ́n nígbàlà, wọ́n ní ìdánilójú tí wọ́n fi hàn nínú ìjọ. Ìdánilójú yẹn náà ni wọ́n fi hàn nígbà tí wọ́n bá dé ibi ọjà wọn. Ìdánilójú tí wọ́n ní nígbà tí wọ́n wà nínú ìjọ ni wọ́n ń lò níbi gbogbo tí wọ́n bá wà. Ohunkóhun tó wù kó jẹ́ ìpèníjà kí ìpèníjà tó wù kó wá sí ọ̀nà wọn, wọ́n ẹ̀kọ́ tí wọ́n gbàgbọ́ òun ni wọ́n ń gbé ní ìbámu pẹ̀lú tí wọ́n gbàgbọ́. Ṣádírákì, Méṣákì àti Abednego, wọn kò bìkítà, wọn kò yọra wọn lẹ́nu, wọn bẹ̀rù iná inú níbí ní Nebukadnessari. Àwo Daniel orí 3, àwo ẹsẹ̀ 8, ẹsẹ̀ 8, ó ní nítorí náà, nítorí lákòókò náà ni àwọn ọkùnrin ará Kaldea kan wá, wọ́n sì fi àwọn ará Júdà sùn, wọ́n dáhùn, wọ́n sì wí fún Nebukadnessari ọba pé kí ọba kí ó pẹ́. N tí a máa san gbogbo ìgbà nìyẹn, ṣùgbọ́n Nebukadnessari ò wà títí láé lórí ilẹ̀ ayé nìyí. Ó wà níbi tí ó wà títí láéláé ní ìhà kejì, kò dé inú ọ̀run, kò dé ìjọba Ọlọ́run. Ní ẹsẹ̀ 10, ó wí pé ìwọ ọba ti pàṣẹ pé bí ẹnikẹ́ni bá ti gbọ́ ohùn ìpè, fèrè, dùrù, ìlù, orin, kàté àti onírúurú orin, kí ó wólẹ̀, kí ó sògbó eléyìí. Ó ní gbogbo ènìyàn kí ó wólẹ̀, kí ó sì tẹríba fún ère wúrà náà. Ẹsẹ̀ 11, ẹnikẹ́ni tí kò bá sì wólẹ̀ tí ó sì tẹríba, kí A gbé sọ sí àárín iná ìléru tí ń jó. Ní ẹsẹ̀ 12, àwọn ará Júdà kan wà, Ṣédraki, Mesaki àti Abednego, tí ìwọ ti fi ṣe olórí ọ̀ràn ìréko Bábélì ọba. Àwọn ọkùnrin wọ̀nyí kò kà ọ́ sí, wọn kò sì sin òrìṣà rẹ, wọn kò sì tẹríba fún ère wúrà tí ìwọ ti gbé kalẹ̀. Ẹsẹ̀ 13, nígbà náà ni Nebukadnessari ọba nínú ìbínú rẹ̀, nínú ìrònú rẹ̀, ó sì wá fẹ́ mú Ṣédraki àti Abednego wá. Nígbà náà ni a sì mú àwọn ọkùnrin yìí wá sí iwájú ọba. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí wò ó bó ṣe hánu, bó ṣe mú wọn wá, Ṣédraki, Mesaki àti Abednego. Ó pe ń dà náà ẹ̀ ní tẹríba, ọba ń pè ọ́. Wọ́n mọ Nebukadnessari, wọ́n sì mọ àṣẹ rẹ̀, wọ́n mọ òfin rẹ̀, wọ́n mọ̀ wípé ohunkóhun tó bá ti pa láṣẹ, tó bá ti sọ, kò bìkítà, kò wojú ẹnikẹ́ni, kò wojú, kò mọ̀ pé Ọlọ́run kankan wà níbì kankan. Ṣùgbọ́n wọ́n wá, wọ́n dákẹ́ jẹ́, wọ́n pa rọ́rọ́, kò sí ìbẹ̀rù nínú ọkàn wọn. Wọ́n ń sin Ọlọ́run ọ̀run. Àní ìrísí wọn, ìròsí wọn, ìró ọrùn wọn, ètò wọn gan, ohun gbogbo wọn, nítorí ìdánilójú wọn. Tó o bá ní ìdánilójú pé Ọlọ́run ju Ọlọ́run, tó o bá ní ìdánilójú wípé Ọlọ́run ga ju èèyàn lọ, tó o bá ní ìdánilójú wípé Ọlọ́run ló ní ọ̀rọ̀ ìkẹyìn, àṣẹ láti ọ̀dọ̀ àwọn aláìgbàgbọ́, àṣẹ láti ọ̀dọ̀ ẹnikẹ́ni tí Nebukadnessari kò ní nípa lórí rẹ, kò ní kalẹ̀ mọ́, kò ní dẹ́rù bọ́ láti bẹ̀rẹ̀ sí ṣe iyèméjì ìdánilójú rẹ. Wọ́n gbàgbọ́ nínú Olúwa. Mo sì gbàdúrà, mo gbàgbọ́ pé ìgbàgbọ́ wa yóò dàbí ti Ṣédraki, Mesaki àti Abednego lórúkọ Jésù. Ẹnìkan yóò sọ wípé àmín. Olúwa ó wá ń pè ọ́ nísinsìnyí kí ìjọba òkùnkùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba ẹ̀gbin, ìjọba àrùn, ìjọba àìsàn, ìjọba ẹ̀mí òkùnkùn, ìjọba tí ejò láéláé nì, ìjọba ikú kò ní ní àṣẹ kankan lórí ayé rẹ mọ́. Èrèdí tó fi ń wá tó ń so papọ̀ pẹ̀lú Kristi nísinsìnyí, ó fẹ́ fi ayé rẹ fún Kristi láti di olùgbàlà rẹ, láti di olúwa ayé rẹ lónìí. Níbikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kó o sì jáde wá sí abẹ́, kó o jáde wá kúrò lábẹ́, kó o jáde kúrò lábẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn. Tó o bá na ọwọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró, dìde dúró, dìde, dìde, dìde fún Jésù gẹ́gẹ́ bí ọmọ ogun àgbélébùú. Dìde pé Jésù yìí mo gbà á, ó ní olùgbàlà mi, ó ní olúwa ayé mi, wípé ó ní agbára láti pa gbogbo agbára tó bá kù nínú ayé rẹ run. Ó sì gbà ọ́ là, ó yí ayé rẹ padà. Na ọwọ́ yẹn sókè kó dìde dúró, kó ní Olúwa, èmi nìyí, mo wá, mo wá kí ìmọ̀ba wà ní abẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn, ìjọba àìsàn, ìjọba àrùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba èrí, ìjọba ẹ̀mí òkùnkùn tàbí ìjọba ikú. Nísinsìnyí mo wá ní ìsopọ̀ pẹ̀lú Kristi, mo gbà á gẹ́gẹ́ bí olùgbàlà mi, mo gbà á gẹ́gẹ́ bí olúwa ayé mi. Na ọwọ́ yẹn sókè kó sì dìde dúró, kó ní Olúwa, mo jáde kúrò nínú ìjọba àtayé, mo wá sínú ìjọba Kristi, ó ní olùgbàlà mi àti olúwa ayé mi láti ìsinyìí lọ. Dìde dúró síbẹ̀, n ó sì gbàdúrà fún yín. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè, nítorí ìsopọ̀ àti nítorí ìyípadà tí a ní nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì olúkúlùkù tí wọ́n ń dáhùn, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò.
Ẹ mú ìdíbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, kẹ́ ẹ sì sọ wọ́n di òmìnira, kẹ́ ẹ bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà yín, ìdáríjì, òmìnira, ìràpadà ní ìsinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ mú ìpín wọn, ẹ mú orúkọ wọn kúrò nínú ìjọba òkùnkùn, ìjọba ìdíbàjẹ́, kẹ́ ẹ mú wọn wá sínú ìjọba ọ̀mìọ̀fẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sí inú ọkàn kọ̀ọ̀kan tó ń dúró dìde dúró báyìí. Olúwa, ẹ ṣeun nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ rẹ sókè, o nílò iṣẹ́ ìyanu. Ní kó o sì gbé ọwọ́ kejì lébi kíbi tí ìṣòro yẹn bá wà. Ọkàn rẹ, ọwọ́ rẹ ní ibi gbogbo lẹ́yìn àmì ìkẹyìn lónìí kó wá wò ó. Lẹ́yìn ìgbà tó bá gbọ́ àmì ìkẹyìn, wá yẹ ara rẹ wò, wá rí pé iṣẹ́ ìyanu ó ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfihàn náà tí ó ti sọnù ṣùgbọ́n tí ẹ ti rí mú padà, tẹ́ ẹ ti fi hàn, tẹ́ ẹ ti fi àṣírí náà hàn. A ti rí àṣírí náà wípé àìsàn afagilé, àrùn afagilé, ìkọlùkọgbẹ̀mí òkùnkùn afagilé, ikú àìtọ́jọ́ afagilé. Ẹ ti mú wa jáde kúrò nínú ọ̀gbun ìdíbàjẹ́ tí ìgbèkùn tí ìsìnrú. Ẹ ti wá gbé wa sókè láti jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi Jésù, Kristi tó ní gbogbo agbára. Nítorí náà mo gbàdúrà, agbára Kristi yóò farahàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo agbára, agbára ẹ̀mí òkùnkùn, agbára àìmí àmọ́ kó di bíbàjẹ́ nínú ayé yín. Àrùn afagilé nínú ayé rẹ ní orúkọ Jésù. Ìmúláradá fún gbogbo ènìyàn, ìdáǹdè fún gbogbo ènìyàn, ìjẹgàba fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti àtàrí rẹ títí dé àtẹlẹsẹ̀ rẹ, ẹ mú gbogbo rẹ̀ kúrò lónìí nísinsìnyí ní orúkọ Jésù. Ìsìnwín, àrùn ọpọlọ, afagilé ọ. Ohun tó wú, gẹ̀gẹ́ ọrùn, ìjú, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ike lẹ́yìn, kó di mímú kúrò báyìí ní orúkọ Jésù. Ìfọ́jú, ojú tí ò ríran dáadáa, Olúwa fọwọ́ kan ojú rẹ, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ìdítí, odi, adití, amúọláradá lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, gba ìmúláradá kúrò nínú ẹ̀ báyìí lórúkọ Jésù. Gbogbo ìdálóró yẹn lóru, gbogbo ẹ̀mí òkùnkùn tó ń rìn ẹ̀ mọ́lẹ̀, tó ń dẹ̀mí ẹ̀ lógbodò, tó ń dáyẹ̀ ẹ̀ lóró, tó ń pọ́n lójú, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí àìmọ́, ìwọ ẹ̀mí òkùnkùn, ẹ̀dá yẹn tó ń ṣiṣẹ́ ní kọ̀rọ̀ yẹn, jáde lórúkọ Jésù. Mo sì gbàdúrà wípé gbogbo àwọn tí wọ́n ti tẹ nǹkan kan mọ́lẹ̀, bóyá ti lẹ ògùn, wọ́n ti tẹ ògùn mọ́lẹ̀, tẹ májèlé mọ́lẹ̀, ohunkóhun tó wù kó jẹ́, láti ìsinsìnyí lọ, mo gbogbo ìdálóró yẹn, gbogbo oró yẹn kó kúrò lára rẹ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tí wọ́n ní ìṣòro pẹ̀lú kíndìnrín wọn, tí wọ́n tàbí ìṣòro pẹ̀lú ẹ̀dọ̀ wọn, tàbí ìṣòro nípa mímí. Olúwa, mo gbàdúrà pé ká ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Irú àìsàn káìsàn tó wù kó jẹ́, ìdìbàjẹ́, wàhálà tó wù kó jẹ́, ẹ mú kúrò nínú ayé wọn. Olúwa Kristi, òkúta igun ilé ti ìgbàlà wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjẹgàba wa, kó kọlu gbogbo agbára òkùnkùn nínú ayé rẹ nísinsìnyí ní orúkọ Jésù. Ó dòmìnira, a mú ọ lára dá, a dá ọ nídè. Ìfarahàn rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìṣe rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìfisójúṣe rẹ̀, ìfarahàn agbára Ọlọ́run nínú ayé rẹ báyìí ní orúkọ Jésù.
Ó ti di ṣíṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀ fún ọ, ó ti gba ìmúláradá, ó ti gba ìdáǹdè. Olúwa, ẹ ṣeun nítorí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a tún ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ló tó láti pa wá mọ́, tó lè jẹ́ pé ká dúró nínú ìsìn tòótọ́, ká sì dúró gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ̀ ti gbàdúrà fún wa, tí wọ́n sì ti ṣe àjọpín ọ̀rọ̀ yìí pẹ̀lú wa, kó lè jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn nígbà tí a bá dúró báyìí, a ó lè rí ojú olùgbàlà wa. Nítorí ìdí èyí, máa gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ló tó láti pani mọ́. Ó ti pa àwọn tìṣáájú mọ́, á pa àwa náà mọ́. Ẹ ṣeun púpọ̀. Mo fẹ́ fi àkókò yìí ṣe ìkéde wípé GCK, níbi tí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ìta gbangba, ìwàásù ìta gbangba láti bá àìní ogunlọ́gọ̀ pàdé. Ọlọ́run ti lo àwọn àkókò ìsọjí àtẹ̀yìnwá láti pèsè fún olúkúlùkù àwọn tó wà nínú àìní. Ó ti lo àkókò yìí bákan náà láti tú àwọn òǹdè sílẹ̀. Ó ti lo àkókò yìí bákan náà láti bá àìní nípa ti ẹ̀mí àti nípa ti ara pàdé. Ìgbàlà ní, ìwòsàn ní, ìdáǹdè àti ìtúsílẹ̀ ni àwọn èèyàn ti rí gbà. Nítorí ìdí èyí, mo fẹ́ fi àkókò yìí pè yín sínú ìpàdé yìí tí ń bọ̀, GCK èyí tí ń bọ̀ lọ́nà yìí. Jẹ́ olùkópa kí Olúwa Ọlọ́run kó lè bùkún fún wọn náà. Àwọn tí ò láǹfààní àti lọ síbùdó ìsọjí tààrà, wọ́n sì ní àǹfààní nítorí wípé wọ́n lè lo ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ní ìsopọ̀ pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run. Bá sì ń ṣe eléyìí tí àwa náà ń fọwọ́sowọ́pọ̀ tá à ń darapọ̀ pẹ̀lú ìpàdé yìí, ó dá mi lójú wípé ìbùkún Ọlọ́run á jẹ́ àgbọ́n ọ̀gbẹ́ nínú ayé wa o. Ẹ ṣeun púpọ̀.